Báyìí fún mi, I love you.
Mo ti sọ fún ẹ o, mo ti sọ fún ẹ o, mo ti sọ fún ẹ o. That is what I want.
Orí mi ò tiẹ̀ wá nọ́mọ̀ nípa kò lórí mi fẹ́ gbé ẹ fẹ́ yà mí ṣe.
Àmọ́ òfẹ́ mọ̀, òfẹ́ mọ̀ kọ́ tí alájà rẹ̀ ṣe é sí.
You are very stupid.
Wọ́n lẹ́yìn ìyá Lizzy or Elizabeth or whatever.
Tó bá ń gbégi nínú igbó, àwọn àgbà ló máa ń ṣàkíyèsí ibi tó fẹ́ lọ.
Ọbẹ̀.
Túmọ̀ sí pé láì máa ní ìdí kejì tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yẹ́ náà tèmi ń sùn ni àbẹ̀ gbé Goldberg dání.
Tẹ́ bá wá sọ pé ẹ fẹ́ jẹ́ kí n fẹ́ dáadé. Ah, nǹkan tí màá ṣe mọ́ mi, ẹ ní láìkẹ́. Máa yà yín lẹ́nu.
Kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ marriage? Kí ló mọ̀ tó ń jẹ́? Come on, shut up. Kí ló mọ̀ tó ń jẹ́?